Mo kọ́rẹ̀ yèyé fọ́sùn. Ọ̀tún o, ọ̀tà o, ẹ̀rì o, àgbà o, òòlù o. Ládé kojú ẹ̀bọ̀ra tí ń gbénú mi, ìyá àbẹ̀wò jí alágbolódò ni mò ń ké sí lọ́wọ́. Àgọ́ onílé ṣé ká wọlé o, àgọ́ àlejò ṣé ká máa bọ̀, ìyá ń bọ̀ o. Àgọ́ lọ́nà. Oore yèyé máa ń bọ̀. Àgọ́ lọ́nà. Ọ̀tún máa ń bọ̀. Àgọ́ lọ́nà. Ọ̀làdé kojú. Àgọ́ lọ́nà. Oore yèyé máa ń bọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta nú ilé yìí o, ọ̀dẹ̀ ọ̀dà bí. Ẹ kú àtàárọ̀, bó lọ́rọ̀ ajé lọ́dọ̀ yín. Àpajìrì lápá ní pàpà wọlé o, agbára Elédùà. Mo kí gbogbo ẹ̀yin ọmọ wọn Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé o. Bó lọ́dọ̀ yín, àjò lẹ́wà ní ilé lẹ́wà ní ẹ̀ní gbáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àní kí ni ohun tá a fẹ́ bára wa sọ? Èyí jẹ́ ọgbọ́n ìjìnlẹ̀ lọ́dọ̀ àwọn Yorùbá tá à ń pè ní sáyẹ́ǹsì àwọn bàbá wa, tó sì jẹ́ dúkìá látọ̀dọ̀ Ọlọ́run fún gbogbo àwọn ẹ̀dá ènìyàn. Wọ́n ní onírúurú igi ní ń bẹ nígbó o, ká tó fi igi ọ̀mọ̀ gbẹ́gbẹ̀du, igi kan ní jẹ́ bẹ́ẹ̀, ewé igi ọ̀mọ̀ à ń bọ̀ wá lórí ẹ̀ níjọ́ míì. Ẹ wo ewé yìí dáadáa. Ewé yìí, bẹ́ẹ̀ bá dáàrin ọjà Èkó Òdúmọ̀tà, ẹ bá ewé yìí ńbẹ̀. Ààyè ńláńláńlá lewé yìí máa wà, iṣẹ́ ńláńláńlá ní sì máa ṣe. Ewé yìí ni Yorùbá ń pè ní ewé àkókò. Ewé àkókò. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ lára rẹ̀ á yọ bíi méjì mẹ́ta fún gbogbo wa ńbẹ̀ kárí òun múlò. Fún àpẹẹrẹ, ìwọ tó o bá fẹ́ ra ilẹ̀, tí ewé àkókò bá pọ̀ ní orí ilẹ̀ tó fẹ́ rà yìí, mo bẹ̀ ọ́ rà á. Tí èèyàn bá ra ilẹ̀ náà, ò ní ná katakò tó rí mi, ọ máa rí owó ni, ọ máa ilẹ̀ ọbẹ̀, ilẹ̀ ajé ni. Ibi tó o bá fẹ́ ra ilẹ̀ kọ́lé, tí igi àkókò bá pọ̀ ńbẹ̀, á tó o bá gbìyànjú tó o ra bẹ̀, a máa ṣe sóore, a máa ṣe sóore, a máa ṣe sóore, a máa kó àwọn èèyàn ńláńlá ńláńlá wọbẹ̀. Ọjà tí èèyàn bá sì dálẹ̀ ńbẹ̀, ọjà òun kì í run o. Tí èèyàn bá fọwọ́ ara rẹ̀ rún, ọjà náà kì í run, ajé ó máa sun ńbẹ̀ ni. Ìyẹn jẹ́ ẹ̀kọ́ kìíní tí mo fẹ́ ká kọ́ lára igi àkókò.
Àgọ́ lọ́nà. Ìyá mi máa ń bọ̀. Àgọ́ lọ́nà. Adékojú ẹ̀gbọ́n tí ń gbénú omi. Ẹ̀wù tí alágbòlódò ni mò ń fẹ́ sí lọ́wọ́. Akúrọ́rọ́ bí ẹni sùn ọba àbí ni o. Akúrọ́rọ́ bí ẹ̀sùn ọba òde Ìjẹ̀ṣà tó kúrò àdúgbò lóbi ìbàjẹ́ bọ́ra wọn ń díẹ́ lọ́mú. Ìdẹ lọ́wọ́ ẹ̀wù jí ìdẹ lẹ́sẹ̀ yé mi. Ládékojú ẹ̀bọ̀ra tí ń gbénú omi. Àgọ́ lọ́nà. Oore yèyé máa ń bọ̀. Àgọ́ lọ́nà. Ọ̀tún máa ń bọ̀.
Ewé àkókò, ewé yìí ni wọ́n fi jẹ oyè nílẹ̀ Yorùbá. Wọ́n jọba ni, wọ́n jẹ lúkòsì ni, balógun ni wọ́n jẹ ni. Èyí yòówù oyè tí wọ́n bá jẹ nílẹ̀ Yorùbá, ewé yìí ni wọ́n fi jẹ oyè, ni wọ́n ń pè ní ewé àkókò. Torí ẹ̀ Yorùbá fi pa á lówe yìí pé ẹnìkan kì í fi ewékéwé joyè lẹ́yìn ewé àkókò. Tó máa wá gbọ́, tí èèyàn bá ṣe ewé yìí, á ṣe lómi gbóná. Tẹ́ ẹ bá ń fún àwọn ọmọ yín mu, tàbí tẹ́yin náà bá mú, àlìjọ̀nú ó déèwọ̀, kò ní lè wọ ara yín. Ewé yìí tẹ́ ẹ bá sè é, ẹ máa dà á sínú ike ńlá kan, ẹ máa fi bo ara kó máa wọlé sára yín. Ọwọ́ àlùjọ̀nú déèwọ̀ lára yín, kò ní lè wọ̀, á máa lé àlùjọ̀nú dànù lára.
Ẹ gbọ́, kódà àwọn bàbá wa tí àsìkò tí àrùn kan bá ń jà tí wọ́n ń pè ní àrùn tìta, táwọn Yorùbá tún ń pè ní olóde, ewé yìí àwọn àgbàlagbà máa já sẹ́nu ọ̀nà pé ilé tọ́ ẹnu ọ̀nà tó bá wọ̀ ó dé wọ̀, àlùjànnú ò ní wúlò wọbẹ̀. Tó wá gbọ́, tí ọmọ bá ń bì tí ń bì, ẹ lọ ṣe ewé yìí kẹ fún un. Nígbà tí ọbẹ̀ múlẹ̀ kíní ẹ̀kejì ẹ̀kẹta, ìbí náà sì dúró kẹ́mú. Aláboyún lò ó, ọmọ ọwọ́ lò ó, arúgbó lò ó, sisi lò ó. Tó wá gbọ́, ewé yìí tẹ́ ẹ bá sè é, àgbo ni tó jẹ́ pé àáfi fọnú ilé, inú ilé tó bá jẹ́ pé àwọn ẹsẹ̀ àbọ̀dé bá wà sórí bí omi yìí ṣe wà ní gbígbóná yìí, ń kọ́ yín ní ọ̀sẹ̀ kan máa bá mi bọ̀ wá. Omi gbígbóná, omi àgbo yìí tẹ́ ẹ sè, òun ni kẹ́ ẹ máa dà sórí ibi tẹ́ ẹ ti ń fọ kínní yìí, kẹ́ ẹ máa fọ, yóò sì máa ká àbúrú yìí kú. Sáyẹ́ǹsì ni, dúkìá Ọlọ́run ni. Wọ́n á ní kíní kan làgbẹ́ làwọn àgbàlagbà ń fi sábẹ́ ewé tí wọ́n fi ń jẹ̀kọ. Ihun táwọn àgbàlagbà tọ́jú sábẹ́ ewé tí wọ́n fi ń jẹ̀kọ, ara arú bẹ́ẹ̀ láyọ̀ síta pé kí wọ́n náà fi jẹ̀kọ. Ẹ́ àwọn ọmọ ẹ̀kẹ́ òde òní náà máa ṣe dáadáa sáwọn àgbàlagbà ńlọ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ gbogbo ohun táwọn àgbàlagbà náà jẹ sínú wọn ò jẹ́ wọ́n máa yọ̀ǹda ẹ̀ síta mọ́. Ọmọ èké tó bá jókòó tágbà lónìí, oògùn owó ni wọ́n ń béèrè. Oògùn owó ni wọ́n ń béèrè. Kádàrá rẹ̀ lè dá, ó lè sùn ọ́. Ẹlẹ́dàá lè má kọ owó mọ́, tó jẹ́ pé àwọn ọmọ tó bí ní ọkọ̀ owó fún. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kì í dúró de kádàrá rẹ̀ kó sọ̀rọ̀. Owó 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 ni wọ́n máa lé, bẹ́ẹ̀ kọ́. Tó bá jẹ́ pé iṣẹ́ tọ́rọ́kọ́bọ̀ tó ń ṣe yìí, òun lọ lọ́dún abákànmí àlùbáríkà sí, dúró de àsìkò rẹ̀. Ẹni tá a fún ní wákàtí ọ̀sán tó bá sáré láàárọ̀ kò lè mú o. Ẹni tá a sì fún ní wákàtí alẹ́ tó bá fọ̀sán àtàárọ̀ rẹ̀ sáré kò lè bá o. Ọlọ́run, wákàtí ayọ̀ wa jẹ́ olùbá wa lórí ìsẹ̀mí àlàáfíà, mọ́ pa wá tògótògó. Ẹ jẹun fún wa ní ọṣẹ rẹ̀. Pàápàá ẹni tọ́wọ́ bá pọ̀ lọ́rọ̀ lára rẹ̀. Bóyá kí nǹkan máa dùn lọ kọ́kọ́ ṣàdédé kó dàrú lójijì. Tàbí tó bá wà láàrin àwọn tó rí pé àwọn ẹni ibi ni wọ́n pọ̀ jù, àlákàlà pọ̀ jù, ká máa jẹun ojú oorun pọ̀ jù, gbèsè ó pọ̀ jù, àwọn kákàtìkàtì ó pọ̀ jù. Torí Ọlọ́run ò ní jáyé ọba wa nájà o, ayé a máa bẹ́ lómìí nájà o. Kò yẹ yín bí wọ́n ṣe bá yàn nájà, ẹ̀ máa bá nǹkan lọ.
Àgbo onídìí ọmọ márùn-ún ni mò ń fẹ́ sí lọ́wọ́ o. Yóò ní ṣe bẹ́yìn ìyá ọ̀la. Ọ̀tún mọ́ fi dalẹ̀ jẹ̀mí ọ̀làdé kojú. Ọ̀sẹ̀ jẹ̀sẹ̀ dákun mọ́kàn mi dà sínú ọ̀làdé kojú. Àgọ́ lọ́nà orí yèyé máa ń bọ̀ o. Àgọ́ lọ́nà ọ̀tún máa ń bọ̀ o. Àgọ́ lọ́nà.
Ọlọ́mọ bí wọ́n ṣe bá yàn nájà, gbogbo etí tí ọmọ bá mi gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí, ayé ò ní bá yín nájà o. Ẹ wo bí ẹni ayé bá bá nájà yóò pàtẹ kalẹ̀, kò ní rẹ́ni bá yá gbé. Ẹlòmíràn máa sọ pé irú Yorùbá wo wọn aṣọ yìí. Wàá gbọ́. Tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá tajà láàárọ̀, wọ́n pawó, wọ́n tajà lọ́sàn-án, wọ́n pawó, wọ́n tà àdálẹ́, wọ́n pawó. Àwọn kan ní nájà òru, wọ́n nà á mọ́jú. Àwọn kan tún máa nájà òru, yẹn ń pa ọ́ lẹ́rìn kan. Ọjà tẹ́ wà láàárọ̀, tẹ́ ń rẹ́rìn kàkàkàkà káàkiri, tẹ́ wà lọ́sàn-án, tẹ́ ń sáré wọ bí ó wù yín, tẹ́ wà títí dọwọ́ ọjọ́rọ̀ àṣálẹ́, tínú yín ń dùn síra yín. Ó tó bẹ́ẹ̀ kọ́ wọnú ọjà yìí láàrin òru. Ìwọ gan tó bá ń rìn ní ọjà láàrin òru, ó rí bára rẹ̀ ó ṣe máa rí. Àwọn pàtẹ́pàtẹ́ ti wà nú ọjà. Àwọn wo la ń pè ní pàtẹ́pàtẹ́? Àwọn òjijì fìrí abọ́lọ́jà nájà. Oníkòyí yọ, béèrè lọ́wọ́ àgbàlagbà tó jókòó tí àwọn òjì òyì yọ. Àwọn òjijì fìrí abọ́lọ́jà nájà, pàtẹ́pàtẹ́ òru. Ẹni wọn bá bá nájà yọ pàtẹ ọjà rẹ̀ kalẹ̀ látàárọ̀ ni, kò ní bẹ́ẹ̀ kò ní ẹnìkan ò ní yọ owó ọjà lọ́wọ́ rẹ̀.
Ṣùgbọ́n ẹni tí ẹlẹ́dàá rẹ̀ bá ba nájà rẹ̀, òun ni Ọlọ́run ọtọ́sẹ̀dá rẹ̀ tó bá bọ̀ tajà rẹ̀, ó ṣòwò, ó jèrè. Ṣùgbọ́n ní ayé bá bá nájà rẹ̀, ó lè máa pa ẹ̀mọ́yé bíríkì lóòótọ́ yàtọ̀ àwọn èèyàn mi ní Kútọ́nù. Bíríkì mílíọ̀nù ní jẹ́ bẹ́ẹ̀, ò ní mọ kókó ohun tó fowó ṣe tàbí kí owó má dùn ó lọ́wọ́ rẹ̀. Ṣe ọṣẹ tí mò ń wí yìí, àbí wọ́n tí àmúbọ́ pọ̀ jù fún, ṣe ọṣẹ tí mò ń wí yìí. Ìwọ obìnrin tọ́pọ̀lọpọ̀ ọkùnrin ń jájú lẹ̀, ṣe ọṣẹ yìí. Ìwọ ọkùnrin tọ́pọ̀lọpọ̀ obìnrin ń jájú lẹ̀ tàbí ọ̀pọ̀lọpọ̀ ọkọ wọn ń jájú lẹ̀, ṣe ọṣẹ tí mò ń wí yìí. Ìwọ tó jẹ́ pé tọ́ bá ti kọ́ ọmọ ọṣẹ́ jọ, tó bá kú dẹ̀dẹ̀ kó ṣe fírì kó jèrè orí wọn, àwọn ọmọọṣẹ́ yìí ó fi ọ́lẹ̀ wọ́n lọ ṣe fírídọ́ọ̀mù níbòmí, ṣe ọṣẹ tí mò ń wí yìí. Àbí wọ ọ̀yá tára yóò jẹ́ kó jèrè ọmọ tí wọ́n ń fa àwọn ọmọ rẹ̀ lọ lójú tó èkó oore tó yẹ káwọn ọmọ rẹ̀ ó ṣe fún ọ, èyí táwọn ọmọ rẹ̀ ó fura bọ́n fi tà wá bá ọ. Àgbàdo yẹn gan ni wọ́n ń kó wá bá ọ. Oúnjẹ àjẹkù, oúnjẹ àjẹkù ni wọ́n gbé wá bá ọ. Wọ́n sì lọ náwó owó tó yẹ kí wọ́n ná sọ́dọ̀ owó ọ̀yá wọn, ilé àná ni wọ́n lọ ná sí tàbí wọ́n lọ ná ní kílọ̀bù. Ọlọ́run má fún wa ní ọ̀dájú ọmọ bí. Ṣe iṣẹ́ yìí, dáwọn ọmọ rẹ̀ máa lò ó. Kì í jáwọn ẹni bí ọ́rá yìí lọ́dọ̀ ẹni. Báyìí kí wọ́n ta kókó ọ̀rọ̀ rẹ tó, yóò tù ú, yóò tù ú, yóò tù ú. Ọ wàá lọ wá ewé oríjì. Ewé kí ni mo pè é? Ewé oríjì tútù. Ewé ewúro tútù. Ewúro tó ọjà yìí yóò jẹ́ àṣẹ̀ṣẹ̀ yọ ewúro ọ̀mùnú, ọ̀mùnú ewúro. Èyí tí wọ́n bá pè lọ́mùnú ni pé èyí téwé rẹ̀ tó sì kéré tí ò tí tóbi gbògàdà gbògàdà bí àwọn èyí tó ti wà lórí rẹ̀ tẹ́lẹ̀, àṣẹ̀ṣẹ̀ yọ rẹ̀ tọ́pọ̀ ọ ìjà. Ọ̀gbọ́ ewé onítìkùtì. Ewé wo ní jẹ́wé onítìkùtì? Ewé tòmẹ́tò tá a fi ń sebẹ̀ ní jẹ́ onítìkùtì o. Tòmẹ́tò gangan fúnra ọ̀pọ̀lọpọ̀ fi ń sebẹ̀ ní ẹ̀mọ́sẹ́ tí ń ṣe o. Tòmẹ́tò onítìkùtì ní jẹ́. Tòmẹ́tò tẹ́ ń rọra ń wò yẹn, tòmẹ́tò a máa sin àlejànú. A ti sọ̀rọ̀ ń parẹ́ rí, ọ̀rọ̀ sì tún bọ̀ lọ́jọ́ iwájú. Bá a ti ṣe tùràrí rẹ̀ ń kọ́ yín, ń kọ́ yín sẹ́. Tùràrí ewé tòmẹ́tò bá a ti ṣe wọ́n kọ́ gbogbo ayé. Torí bẹ́ẹ̀ bá lò ẹ́ ṣàdúrà fún mi, àdúrà yín lèmi sì nídìí. Pẹ̀lú ewé àkókò. Ẹ pa gbogbo àwọn ewé bíi mẹ́rẹ̀ẹ̀rin yìí pọ̀. Ewé oríjì, ewé àkókò, ewé ewúro, ewé onítìkùtì. Ẹ wọ̀ ọ́ lọ wá ẹyẹ kan bí à ń pè ní òǹbẹ̀. Òǹbẹ̀ yìí mẹ́ta rẹ̀ lẹ́wà. Àyíkọ́ o, òkú rẹ̀ ní o. Ẹ̀gún gbogbo ẹ̀ pọ̀ kó ṣe lọ́mú lọ́mú lọ́mú. Ọṣẹ tẹ́ ọ bá wẹ̀ ni kò fi kó. Àwọn kan tẹ́ ń gbà ṣé àwa ṣe èkó ọ̀bọ mẹ́? Kò sí èkó ọ̀bọ mẹ́. Kò sí èkó ọ̀bọ mẹ́. Ẹ wà lọ lọ́mú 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 fọṣẹ kó. Kódà á kù sínú òkè kan tá a da àdí àgbọn lé lórí kẹ́ máa fi para. Káì ọ̀dọ̀bẹ̀. À á ṣe sínú òkè 5 litre bí àṣà àwọn èèyàn mi ní Kútọ́nù. 5 litre là á pè ó. Ẹ tú àdí àgbọn ṣe kó ṣe bámúbámú. Ẹ máa bù ú fáwọn ọmọ yín, wọ́n máa para. Gbogbo ọmọ tó bá lò ó ní ṣépè fún yín. Ẹlẹ́gbọ́n mo wí, wọn ò ní ṣépè fún yín. Kódà àdí àgbọn yìí tí wọ́n bá ń yọ ẹgùn sí orí ọbẹ̀ tí wọ́n fi ń ṣe ọbẹ̀, gbogbo èdè aburú ó sì máa já kúrò lára. Kò sígbà tá ìlú ẹsẹ̀ yìí o. Ọlọ́jà àwẹ̀ ará ọ́fíìsì yìí lò ó, kò sẹ́ni tí èé lò ó. Ẹ lò yọ ọba yín lára mu. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ó kéré lẹ́nu, ọ̀pọ̀ níkùn, á máa tẹ̀síwájú lọ́jọ́ iwájú. A kì í bá àwọn ẹ̀lẹ́fẹ́ darapọ̀ mọ́ wa ní WhatsApp group. Ọ̀fẹ́ ni, ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹnìkan. Àwa lófin o. Ẹ má sẹ́ndì stíkà bẹ́ẹ̀ bá wọlé o. Ẹ má sẹ́ndì fídíò bẹ́ẹ̀ bá wọlé o. Líǹkì inú gúrùpù kan ẹ má gbé wá bẹ́ẹ̀ o. Àwọn ohun tá a kọ̀ rèé o. Ẹ tẹ̀ lófin.
Ẹ tẹ̀ lófin. Àwọn fídíò ẹgbẹ́ yìí tí bá sì ti ń bọ̀ sí yín lọ́wọ́, ẹ̀yin náà máa pín fáwọn èèyàn. Ẹ máa pín fáwọn èèyàn. Á dára fún wa, á yẹ wa kò ní yẹ ẹ lẹ̀. A kì í wá bá a mọ̀ nọ́mbà wo lẹ lè fi bá mi sọ̀rọ̀ tàbí tẹ́ lè fi darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ n fún wa ní nọ́mbà àti Kútọ́nù: +229 54 65 19 28. Ẹgbàá kan sí: +229 54 65 19 29. Bóyá àwọn èèyàn sọ pé mo yánu jù: +229 54 65 19 28. Ẹlẹ́lẹ́kejì: +229 54 65 19 29. Nọ́mbà Nàìjíríà, a kì í bá àwọn èèyàn tí ẹ bá sí Nàìjíríà ẹ lè fẹ́ pè. Bẹ́ẹ̀ sì kọ́ òun ni mo fẹ́ pè fún yín yìí o: +234 80 32 98 32 98. Ẹ̀jẹ̀ tó wúlẹ̀ kà sí: +234 80 32 98 32 98. Ẹgbàá kan sí: +234 81 33 155 111. Ẹ tuntun gbọ́: +234 81 33 155 111. A kì í bá àmọ́ ẹ lè fẹ́ béèrè lórí ọ̀rọ̀ ṣẹ́yìn àbí nípa àkọsẹ̀jáyé, àbẹ́ fẹ́ tọ́jú àrùn ara léyìí ọlọ́jọ́ tó ti pẹ́, léyìí tágbára ewé àtegbò bá ká, ẹ kàn sí wa, á dà yín lóhùn. Bóyá orílẹ̀-èdè Benin lẹ́ bá wà ní, a kì í bá àmọ́ ìgbà mi ẹ lè pe nọ́mbà mi kọ́ má lọ. Tó bá jẹ́ pé mo bá wà ní Kútọ́nù, nọ́mbà Kútọ́nù wọn máa ṣiṣẹ́. Tẹ́ bá ti pe nọ́mbà Kútọ́nù tí ó bá ti ṣiṣẹ́ mọ́, a jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà mo wà ń gbà yẹn. Kẹ́ ẹ gbọ́ o, kí kálukú ó di ìmọ́wọ́ o. Ayé wa kò ní yẹ ẹ lẹ̀ fún wa o. Àdúrà wọ́n gbà o. Ire gbogbo ní sojú ọjọ́ o. Ire àánú, ire ìkẹ́ ìgẹ̀, àánú Ọlọ́run yóò máa rọ̀ lé wa lórí, kò ní dá láéláé. Òjò kì í rọ̀ kó tà sí ilẹ̀ o. Olóore wa kò ní tà sí wa. Ẹnì kí pàṣẹ ìjọ ọmọ sá fún olóore wo ò ní sá fún wa. Olóore wa máa súnmọ́ wa. Olóore wo ò ní kọjú ìjà dà wa. Tó Ọlọ́run, òní lọ́jọ́ àánú o, fàánú rẹ̀ wá wa rí o, fàánú rẹ̀ wá wa rí o, fàánú rẹ̀ wá wa rí o. Ìran ìgbíkìrín kọ́ pàdé olóore látòní lọ. Ọ̀rọ̀ ibú tọ́ta ti sọ sínú ilé ayé ẹnì kọ̀ọ̀kan, ó di wọ̀ ní kòtò ilẹ̀ lanu. Gbogbo ègèdè tọ́ta bá ń pa lórí ẹnì kọ̀ọ̀kan wa, ilẹ̀ lanu máa gbé wọn mì. Ire o, ire o, ire kàbìtì kó máa ṣojú gbogbo wa.
Ojú máa ń.